Ọ̀rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ewé ńlá, ewé ńlá ò ní rú wẹ́wẹ́, omi olókun kò ní padà kó dómi ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà kó dòkìtì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí, orí, orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni, ọmọ aráyé ò fẹ́ nìkan dénú. Ẹni afẹ́ la mọ̀ o, àwọn ẹni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání, ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí òsì o. Ibi mo gbé tìyàn orí, orí, orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbà ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹ bọ̀ níta, ikú àfàwọ́ sílẹ̀ o, èmi àdébí tí mo rí rè o. Alágẹmọ rèé, aláṣọ òdì.
Mi gbẹ́rù mi dórí, oyin sáyé mi, fìbùkún síṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò ó, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kérin má gòkè, erin àfiṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi ìwọ Elédùmarè o. Èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dóhun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Yeah. Bó ṣe rí òun ni ẹ ṣe gbọ́ yẹn. Enough is Enough láti ọwọ́ màmá wa Reverend Mrs Margaret Ọláwáyé. Àwọn ni wọ́n kọ ìwé yẹn. Tí ẹ bá fẹ́ ra ìwé Enough is Enough on Domestic Violence, ẹ lọ sí amazon.com, ẹ máa rí níbẹ̀. Tẹ bá ti débẹ̀, ó máa free shipping ní, so ó máa dé ibikíbi tí ẹ bá wà. Tàbí ẹ̀yin tí ẹ ní àwọn àdojúkọ lórí ọ̀rọ̀ ìgbéyàwó yín, ẹ lè kàn sí wọn pẹ̀lú website wọn tàbí email address tí wọ́n fi ṣọwọ́ tí ẹ ti gbọ́ nínú fọ́nrán tí ẹ gbọ́ yẹn. Tẹ bá ti kàn sí wọn, wọ́n máa fún yín ní eléyìí tó òyìnbó ń pè ní counseling, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run. Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé. Ẹ máa bá wa pín ètò yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé tí mò ń kí yín ní kẹ́ máa bá mi pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, tẹ́ ń wò mí ní TikTok, tẹ́ ń wò mí ní YouTube, ẹ má ṣaláì máa bá mi pín. Ẹ ti mọ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa tẹ̀, ẹ máa share, ẹ máa tẹ̀, ẹ máa share. Ẹ agbára Olódùmarè, ìmọ̀ ọ̀tá, ìmọ̀ ẹni bí kò ní jọlé wa lórí o. Ẹ wá jẹ́ kí n fi àsìkò yìí lẹ́ẹ̀kan sí kí tún fi kí bàbá wa Professor Banji Akíntóyè pé wọ́n kú ìdọ́dimú, wọ́n kú iṣẹ́ ìlú. Pé kí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàwó Babádámì Májàsọ́lá wà, orúkọ ńlá tó ń bà wọ́n lọ̀tẹ̀ lẹ́rù. Mo kí yín, bàbá mi Ìgbòho Òòṣà, kò ní bàjẹ́ fún yín. Olóore ọmọ Yorùbá lẹ́yìn jẹ́. Orúkọ tó bá wo ẹlẹ́nu ní kó bá wo ẹlẹ́nu ní kó fẹnu ẹ̀ sọ. Orin Ọmọlúkà kan tó ń bọ̀ lọ́nà ni mo sọ fún yín pé ẹ kú ojú lọ́nà.
Musical album tí Ọmọlúkà ṣẹ̀ṣẹ̀ ṣe, kápàkọ́lé ẹ̀ ní Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Ìpìlẹ̀ Ọ̀rọ̀, Ìpìlẹ̀ Ọ̀rọ̀, ó ń bà lọ́nà, ó máa hit gan, ó máa hit gan. 5 minute tracks, ó máa hit gan. Watch out, on the top la máa ṣe launch yẹn. Ìwọ ṣáà máa bọ̀, kí ìwọ náà wá faramọ́, kó jẹ́ ká jọ ṣe launch òun, kó o wá gbádùn, kó o wá mọ wípé Ọlọ́run ń lò wá lóòótọ́. Ẹ̀bùn ní, is a gift. When God give you a gift, lò ó, wàá lò ó bó ṣe tọ́ àti bó ṣe yẹ. By the grace of God, láìpẹ́ láì jìnnà, ẹ máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ fínrínfínrín orin yẹn láti track 1, track 2, track 3, track 4 and 5. Kò sí kankan nínú ẹ̀ tí ó wà captivating, tí ó capture mind yẹ, tí ó capture brain yẹ. So I will just put it that way. Let me go straight to the point of today. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ súnmọ́ mi, ẹ wá nǹkan fìdílé, ẹ jókòó, ẹ má jẹ́ kí anybody distract attention yín. Ẹ jókòó, kẹ́ ẹ fọkàn sí nǹkan tí mò ń lọ. Ìwọ tó bá dẹ̀ jẹ́ pé ibi iṣẹ́ ló wà tó ń lo earpiece tó fi ń gbọ́ mi, máa gbọ́, má jẹ́ kí anything distract attention, rọra jókòó. Ìwọ tó jẹ́ pé inú mọ́tò ẹ ló wà, máa gbọ́, fi ara balẹ̀ kó gbọ́ àwọn analysis tí mo fẹ́ ṣe, kó gbọ́ àwọn àlàyé mi. Ìdí tí mo ṣe gbé ètò ilé ìkalẹ̀ lénìí, as usual, ẹ jẹ́ kí n tún bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé ẹ má bínú pé ẹ rí wa fún bí ọjọ́ bíi mélòó kan. Ọ̀tá gbógun ni, ṣùgbọ́n ìmọ̀ èṣù dasán, ìmọ̀ Sátánì dòfo lórí mi. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú èṣù, èmi ò gbàgbọ́ nínú ẹ̀. Ìmọ̀ Sátánì ó dasán lórí wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Àwa náà rèé tẹ́ ń rí. Ọ̀tá rò pa ò ní dé, ṣùgbọ́n a sọ fún wọn pa lólódùmarè ní bàbá. Bàbá sọ pé mo máa dé, bàbá sọ pé mo máa dé o, ó ní má fòyà, ó ní má ṣojo. Àwa náà rèé, ògo ni fọ́lọ́run Olódùmarè. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, àkókò tá a wà yìí, àkókò tó yẹ ká fìmọ̀ wa ṣọ̀kan ni o. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, àkókò ìmọ̀ wa tó gbọ́dọ̀ ṣọ̀kan, àsìkò yẹn gangan la wà yìí o. Ṣé ẹ rí in tó ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá láàmú? Òun ni pé mi ò lè bá lágbájá ṣe, lágbájá ò lè ṣáájú mi, kò lè mọ̀ ọ́n ṣe tó mi kẹ. In tó fa ìfàsẹ́yìn bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nìyẹn, ọgbọ́n àgbọ́njù, ìmọ̀ àmọ̀jù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé a fi ìmọ̀ ṣọ̀kan ní, Yorùbá pòwe, ó ní àìrìnpọ̀ ó máa ń jọmọ ejò níyà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá TikTok, mi ò rí like yín o. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀, ẹ máa power tap, kẹ́ jẹ́ kó máa lọ. Àìrìnpọ̀ a máa jọmọ ejò níyà. Kí ló dé tá a lè manage ara wa? Ah, mi ò sọ̀rọ̀ àwọn ọlọ́tẹ̀ o, mi ò sọ̀rọ̀ àwọn ọ̀dàlẹ̀ o, mi ò sọ̀rọ̀ àwọn ìkà, àwọn kọlọ̀rọ̀ sí tí àṣírí wọn bá tún tán bá lọ, kò sí tó burú nù yẹn o. Ṣùgbọ́n àwa tá a wà nínú ilé tá a sì gbàgbọ́ nínú ẹ̀, kí ló dé tá a jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan? Kí ló dé tá a kọjú wa sójú kan ṣoṣo? Kí ló dé tá a fìgbánú kan sọ̀já ọmọ Yorùbá? Ẹnìkan bá message mi, ó lọ́mọ Lúkà, wàhálà tó ń lọ ní Nìjéè, ẹ bá wa bẹ̀ bàbá Akíntóyè kí bàbá sọ fún kó kọ lẹ́tà jáde, káwa ọmọ Yorùbá ká ṣe rally, ká sọ yí pé a support ogun. Ká sọ pé a support ogun, ká pariwo fún Tinubu. Ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ èèyàn ọmọ Yorùbá rèé: kí ni tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ wọ́n fẹ́ jà ní Nìjẹ́, wọn ò jà ní Nìjẹ́? Ọ̀nà wo ló fi kan Yorùbá?
O bá gbàgbọ́ pé ogun tó fẹ́ ṣẹlẹ̀ ní Niger ló ṣẹ̀ fẹ́ kógun wọlé Yorùbá, á jẹ́ pé o ò láròjinlẹ̀. Ogun ti wà nílẹ̀ Yorùbá kí Tinubu tó dé. Ogun ti ń ja ọmọ Yorùbá kí Tinubu tó gorí àléfà. So kì í ṣe ọ̀rọ̀ Niger ló ṣẹ̀ fẹ́ kógun wá sílẹ̀ Yorùbá rárá àti rárá. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́, eléyìí tó ń pè lótìtọ́, ihun tó mọmú láyà wa ọmọ Yorùbá tó yẹ ká gbé gbọ́, àgbé gbọ́. Oríṣiríṣi ẹgbẹ́, ẹgbẹ́ eléyìí, bíbí kan program, kìíní kan movement, Yorùbá sophisticated weapon, Yorùbá this and that, oríṣiríṣi ẹgbẹ́, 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 ẹgbẹ́. Kí ló dẹ̀ fà á? Mi ò lè dúró sábẹ́ lágbájá, lágbájá ò lè rule mi, lágbájá ò lè darí mi, lágbájá ò lè ṣe, kò tó mi náà, mo kàwé jù, kò kàwé náà, mo mọ̀ ṣe jù, kò ṣe. Ìjọ wo làwọn ọmọ Yorùbá fẹ́ ṣèjẹta? Ẹ ṣe jẹ́ ká tọ̀ sójú kan kó lè wó. Èmi mọ ìdí tí mo fi ń sọ tí mò ń sọ yìí o, torí mo ti orí ọ̀tá mi ti fẹ́ yí. Eléyà pé Ọmọlúkà fún wa lágbájá, Ọmọlúkà ẹ mú èèyàn méjì wá, Ọmọlúkà ẹ mú èèyàn mẹ́rin wá lójoojúmọ́. Why all this, for God's sake? Tí ìbá ṣe wípé àwa ọmọ Yorùbá a ya ìkà, ìkà, ìwà ìkà inú wa ó gọtíọ́. Nígbà tí gbogbo ọmọ Yorùbá jókòó tí wọ́n agree pé Professor Banji Akintoye will be Yorùbá leader, tí gbogbo wa dẹ̀ gbà, kí ló bí ìyapa? Kí ló bí ìyapa lóríṣiríṣi? Àwọn ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní dìde, eléyìí dìde, tọ̀hún dìde, èmi ni YPO, èmi ni MMM, èmi ni TOT, èmi ni tátàtà, oríṣiríṣi ẹgbẹ́. Èmi ń lo opportunity láti ṣí gbogbo wa létí ní ká rántí. Tó o bá ní ìfẹ́ Yorùbá ní òtítọ́ àti òdodo, o ò ní máa sáré pé mo fẹ́ ní ẹgbẹ́ tèmi, ẹgbẹ́ mi ló máa lead, ẹgbẹ́ mi ní kinní kan. O ò ní máa sá eré ẹ̀. Tó o bá ń sá eré ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, mi ò ní ta gbogbo ẹ̀yin tẹ̀ ń sáré ẹgbẹ́ ẹ̀ ní ẹni plan kankan fún ìran Yorùbá tó pọ̀ so far. Kò sí kankan tẹ́ ní fún wa. And opportunity ńlá ló dẹ̀ jẹ́ fún àwọn ọ̀tá láti rí wa mú. Tán bá ní ká gbé wò sọ́tún, ká gbé sósì, gbogbo ẹgbẹ́ tó ń jàjàgbara Yorùbá kò yẹ kó, kò yẹ ó pọ̀ àríró ẹ̀, kò yẹ kó ju ẹyọ kan. Inú ẹyọ kan yẹn, àwọn ṣọ́ọ̀bù ṣe wà lè jáde, kò sí tó burú nù yẹn. Bóyá ẹgbẹ́ àwọn doctors káwọn náà jáde, wọ́n wà lábẹ́ àpapọ̀ ẹgbẹ́ yẹn. Ẹgbẹ́ lágbájá kó jáde, àwọn medical doctors, àwọn lọ́yà, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn kìnnìkan so de, but everybody, àwọn ẹgbẹ́ kan ló wà. A lè ní àjọsọ, a lè ní ìfohùnsọ. Ẹ pín program ẹ̀yin tẹ̀ ń wò mí, ohun wa á lè ṣọ̀kan, àmọ́ ìpè bìkan la darí kọ. Ṣùgbọ́n torí pé oníkálukú fẹ́ dolórí, gbogbo wa fẹ́ rúùlù, a mú gbogbo ẹ̀, a bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wá. Gbogbo eléyìí ló ń fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí, ẹ̀ mọ̀ ni. And the most funniest part of it, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ wà ní diaspora, tẹ́ wà lókè òkun, tẹ́ ẹ̀ sí ní Nàìjíríà, àtẹ̀yin tẹ́ ẹ̀ sí lókè òkun tó jẹ́ pé Áfíríkà lẹ wà, tẹ́ wà lápá òkè lọ́hùn, ẹ̀yin lẹ pinlẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ tó, ẹ̀yin ló tì wá lẹ́yìn táwa tá a wà nínú Nàìjíríà yìí, tá a wà nílẹ̀ Yorùbá, tá a fi lè rí ìrìn tá a rìn, tá a fi lè rí rìn àwọn ìhìnrere Yorùbá Nation tá a gbé káàkiri. Ẹ̀yin wọ̀nyí ilẹ̀ fún wa ní support tá a fi rí ṣe. Ṣùgbọ́n bani lọ́kàn jẹ́ ní gbogbo ọ̀nà pátá pé ẹ̀yin tẹ́ pilẹ̀, ẹ̀yin gangan lẹ wó. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora pátápátá, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ foundation. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀ pé kíní mi ò rọ́wọ́ yín, kíní ti ń já.
Ẹ̀yin lẹ mú tẹ́ ẹ tún wó palẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá sọ fún mi pé ọ̀nà wo lẹ fi wó, máa tú fún yín. Ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ̀ díẹ̀ gbọ́. Èmi o, Ọmọlúkà, mo nǹkan kan ni mo fi lẹ́yìn Olódùmarè, Olódùmarè tún ni o, ṣùgbọ́n lẹ́yìn Olódùmarè, Yorùbá Nation ló tún wà lọ́kàn mi. Bí Yorùbá ṣe máa dún, èmi mi ṣe baby, mo mọ̀ pé kì í ṣe nǹkan tó rọrùn. Àwọn tí mo bá sọ fún wa ní lọ́jọ́ tó jáde tó rò bí àwọn kan rọrùn bẹ́ẹ̀ yẹn ni. Mo mọ̀ pé kò rọrùn. Oh, you don't need to tell me wípé ṣé èrè pé rọrùn ni. Ó nídìí láti sọ fún mi, mo mọ̀ pé kò rọrùn. But mi ní parọ́ fún ẹ, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà, àìdá ẹ jẹ́ ká jà fún ọ̀ ká má jà fún, má guarantee Nàìjíríà fúnra rẹ̀ ò stable. Nàìjíríà máa break up. Ẹ má tọ́ra yín jẹ. The only solution ni pé káwa Yorùbá ká ti múra sílẹ̀. Tó bá break up tán, báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ rìn? Ṣé àṣẹ wàá jókòó àṣẹ ìtọ́ ti yẹ ká plan sílẹ̀ right now? Mo fẹ́ guarantee yín, tí Nàìjíríà bá break up lẹ́nìí, kò lè bá àwọn ọmọ Ìgbò lágbo, torí wọ́n ti lówó wọn sílẹ̀, wọ́n láńtẹ̀, wọ́n ní gbogbo everything, wọ́n ti wà intact, wọ́n fi máa ṣe gbogbo ìtàn wọn. Kò lè bá àwọn ọmọ Fúlàní lágbo, wọ́n ti ní Emirates wọn tó fẹ́ practice, wọ́n ti ní gbogbo ẹ̀ ti wà intact lọ́dọ̀ wọn, kò ní bá wọn lágbo. Ṣùgbọ́n Yorùbá ń kọ́, báwo la ṣe fẹ́ rìn sí ọmọ Yorùbá? Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ wó. Ẹ̀yin dá wà ní diaspora yìí, ṣé wọ́n sọ pé dandan ni kí gbogbo yín máa lẹ́gbẹ́ sílé ni? Ẹ jòkó sí abroad, ẹ fẹ́ ní ẹgbẹ́ sílé, ẹ wà kó ẹgbẹ́ yẹn jọ, wà á jókòó sí Amẹ́ríkà tàbí Canada tàbí Japan tàbí Europe tàbí China tàbí South Africa tàbí kìnìkan tàbí Libya. Ẹ kóra yín jọ, ẹ sọ̀kalẹ̀ wá sílẹ̀ Yorùbá ń kẹ wá ṣe iṣẹ́ nǹkan rí yín lójúmọ́ pé ẹ mú ẹmí ní business, ẹ jókòó síbẹ̀, ẹ lẹ́ẹ̀fẹ́ dá ẹgbẹ́. And the most funniest part of it ni pé àwọn tó ń pariwo pé àwọn dá ẹgbẹ́ yẹn, ẹ wọ́n òun wọ́n ọmọ bá ṣe fún yàn ní 10 kọ́bọ̀. Tó bá ti wá kó ẹgbẹ́ yẹn, wọ́n á wá bí 100,000 kan sẹ́gbẹ̀ẹ́, wọ́n á wá pè lára àwọn tó jọ wà nínú ẹgbẹ́ tó ti dúró, tó ń ṣe Yorùbá Nation yẹn, tó dúró, tó jọ gbọ́ra wọn yé, tó jọjọ ń ṣe pẹ̀lú rọrùn, pẹ̀lú ìdú dídùn. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, wọ́n wá tún kí àwọn tó ti fabricate ẹgbẹ́ Yorùbá Ascendance Forum, Yorùbá Forum of Creativity, oríṣiríṣi orúkọ wọn form ẹ̀. Ẹgbẹ́ tó ń ṣiṣẹ́ wọn lọ tí ò síjà, tí ò sẹ́nìtì, wọ́n wá rọra wá orúkọ, wọ́n wá nọ́mbà ìkan nínú wọn, wọ́n pè é. Wọ́n bá mọ̀ pé ó tún ṣe kókó ń bẹ̀, wọ́n pè é: "Ọ̀gbẹ́ni ẹ̀ ló báwo ni ẹgbẹ́ mi tí mo tiẹ̀ ṣe yẹn? Mo kàn fẹ́ kó bóyá o lè bá mi monitor ẹ̀." Kọ́jọ́sọ̀ yẹn, wọ́n ti kọ́ bá mi send account ẹ̀. Wọ́n kọ́kọ́ forward 20,000 sí nínú 100 yẹn, wọ́n tọ́jú 80 tó kù. Ìyẹn náà inú àdùn á lóun ráwọn tó wà l'abroad, òun ni wọ́n bá sọ̀rọ̀. Like joke, like joke, wọ́n á mú mọ́ra, wọ́n wá máa condemn àwọn tó ń lead ẹgbẹ́ yẹn nílé, wá bẹ̀ sí ní condemn ẹ̀ fún àwọn èèyàn yẹn náà, àwọn bẹ̀ sí ní condemn. Á di kẹrẹkẹrẹkẹrẹ, àyàpá ẹ̀dá pín sí méjì. Ẹ má jẹ́ ká tọra wa jẹ, kò kí n ṣe tó tiẹ̀ múnú èèyàn dùn. Ẹ jòkó s'abroad, ẹ lẹ́fẹ̀ẹ́ dá ẹgbẹ́ sílẹ̀ sílé, ẹ wá pín àwọn tó wà ní ẹ̀ dá wọn sí méjì. Kò sí gbogbo state tó wà nílẹ̀ Yorùbá tí ẹ̀yin dá wà ní diaspora tẹ́lẹ̀ ń dá ẹgbẹ́ sílẹ̀ kiri tẹ́ ẹ̀ ti dán irú ẹ̀ wò. Gbogbo state pátá lẹ ti dánwò. Ẹ dánwò lẹ́kìtì, ẹ dánwò lẹ́kìtì. Ọjọ́ rally Èkìtì, orí ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè àtọmọlúkà àti dára ni ò jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ lẹ́kìtì lọ́jọ́ náà ni wọ́n fi jà, nítorí kẹ́ ẹ máa gbà tẹ̀yìn, kẹ́ ẹ máa pè ẹ ló ẹ máa bẹ́ẹ̀ mi ṣiṣẹ́, máa fi lágbájá fi ẹni yẹn lẹ̀, kò sí nǹkan tó jẹ́ owó nìkan ló máa. Yorùbá bẹ́ẹ̀ ṣe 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 tẹ́ ẹ pín Yorùbá World Congress, tẹ́ ẹ pín nìyẹn, like joke, like joke, ó fọ́.
Akíntóyè ò worth ẹ̀, kò deserve ẹ̀, a lè bá ṣe mọ́ bí eré bí eré ẹ̀fọ́. Ìgbà tí Yorùbá World Congress wà, kò sí gbogbo ẹgbẹ́ tó wà ní Nàìjíríà pátá tí wọn ò bẹ̀rù Yorùbá World Congress pé yes, ẹgbẹ́ rèé. Nígbà tá Ààrẹ Ọ̀nà Kakanfò bá dìde, ó lóun ò lè ṣe Yorùbá World Congress. Ó lọ dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀. Ó ní ẹgbẹ́ yẹn ó máa jẹ́ àpapọ̀ fún gbogbo ẹgbẹ́ pátápátá, gbogbo ẹgbẹ́ á wá síbẹ̀. Wọ́n pè ní Yorùbá Progressive Union, OPU. No, sorry, wọ́n pè ní Yorùbá One Voice. Yorùbá One Voice. Yorùbá One Voice yẹn, nígbà tá a bẹ̀rẹ̀ ìjàngbara Yorùbá yìí, àwọn tó wà nínú Yorùbá World Congress àti Yorùbá One Voice, wọ́n jọjọ ń ṣe ìpàdé papọ̀, tó jọjọ ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation ní many rally. The first rally tí wọ́n kọ́kọ́ ṣe ní gbogbo many countries of the world, over 166 countries ni wọ́n ti ṣe the first rally tá a ṣe ní 2020. 166 countries of the world ni wọ́n ti ṣe rally Yorùbá. Yorùbá One Congress and Yorùbá One Voice, wọ́n jọ papọ̀ báyìí tó jọ ṣe ni. Ẹ̀yin wọ̀nyí yìí ilẹ̀ gbé idea yín wá, tẹ̀bẹ̀rẹ̀ sí ní pín pàápàá, ẹ̀bẹ̀rẹ̀ sí ní gbégilé ipa, ẹ̀bẹ̀rẹ̀ sí ní gé ẹgbẹ́ àkéésí, ẹ̀bẹ̀rẹ̀ sí ní ṣá ẹ̀ ń bù ú. Èrè wo la wá jẹ nídìí pínpín tí gbogbo wa pín tá a dọ̀tá ara wa? Èrè kí lẹ jẹ nídìí ẹ̀? Yorùbá, some of you be claiming, "Ah, mo nífẹ̀ẹ́ Yorùbá, ìjà Yorùbá ló wà lọ́kàn mi." Ó nífẹ̀ẹ́ Yorùbá, iṣẹ́ ẹ, ìwà ẹ, ó fi ń ba ìrìn àjò yẹn jẹ́. Ìwọ dẹ̀ lè má mọ̀, ó dẹ̀ máa jẹ́ pàṣẹ ẹ̀, kò sí kan tí wàá ṣe, kò káyé, ó mọ̀, ó mọ̀, kò ká anybody. Reality ni mo bá fún ẹ. The same thing yẹn lẹ́ṣẹ̀ lọ́sùn, the same thing lẹ́ṣẹ̀ lóńdó State tí mo jòkó sí, the same thing lẹ́ṣẹ̀ lọ́yọ̀ọ́, lọ́gùn àtẹ̀kọ́ gan. You did the same thing. Àní nínú yín lọ́gbà kẹyìn tó tún pa àwọn kan ní Kwara against bàbá ẹ, kí lórúkọ bàbá yẹn, bàbá Chief Imam. Èrè wo la fẹ́ jẹ nídìí ẹ̀? Lára yín ló dìde ogun against Akíntóyè wípé ẹ fẹ́ kò dáa, ẹ jẹ́ ká dá tiwa lẹ̀. Èrè wo lẹ fẹ́ jẹ lórí ẹ̀, ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká jòkó, ká láròjinlẹ̀. Bàbá Ògúndé kó tó kú, ó kọrin, ó bẹ̀, kò sí tí ò fi pàrọwà sọmọ Yorùbá. Ó ní, "Yorùbá, ẹ ronú, ẹ jẹ́ àkèrà wa, ká kéra wa, ọmọ Yorùbá o, àwa ọmọ Yorùbá mà ti gòkè àgbà." Ìgbà tí Yorùbá tún gbọ́ yẹn dáadáa, ó tún sọ mí, "Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ní bàbá ń ṣe yóyóyó, Yorùbá ronú wò." Ó sọ, ó kọ, ó ṣe, ó bẹ Yorùbá. Orin yẹn rìn dáadáa tó lè má wà ọmọ kékeré yìí tá a gbọ́n bá tá a dẹ̀ láìkẹ́ tá a gbọ́. Yorùbá ò gbọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ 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 nínú lẹ́sọ̀ náà ń tẹnu mọ́ Yorùbá, tá a bá fìmọ̀ ṣọ̀kan ló lè pé wá. Kàkà kó dẹ̀ lára ìyá àjẹsẹ ló fi gbogbo ọmọ rẹ̀ bí obìnrin. Mo ń sọ ilé, mo tún sọ ni, ìwà wa, ìṣe wa yìí, ó máa máa fa ìrìn àjò Yorùbá Nation, a máa fagùn ni, a máa fagùn ni. Ìwọ ò dẹ̀ mọ̀ pé lọ́nà kan tàbí kejì, ó ń contribute sí bó ṣe ń fagùn lójú tiẹ̀. Ah, ó ń ṣiṣẹ́ Yorùbá Nation, irọ́ ló pa, ó ṣe anything. Ẹ máa bá mi pín program yìí, kò ní bàjẹ́ fún yín. Á ṣe ńrẹ́ oró. Nínú pé kájọ fìfẹ́ ṣe, kájọ fìmọ̀ kan ṣe tó yẹ kó gbé wa tẹ̀síwájú. Ẹ wọ àwọn ọmọ Ìgbò, ẹgbẹ́ méjì péré làwọn ọmọ Ìgbò ní. Wọ́n ní IPOB, wọ́n ní MASSOB.
Lẹ́yìn ẹgbẹ́ méjì, ẹ lè gbọ́ ẹgbẹ́ kankan nílẹ̀ Ìgbò. Wọ́n lè wá ọkọ̀ tẹ́ ẹ lè gbọ́. Nígbà tó dé level gangan, wọn ò gbọ́ MASSOB mọ́, IPOB nìkan ni wọ́n wá gbọ́. Àwọn MASSOB, wọ́n bá wọ́n bẹ́rí fún IPOB pé àgbà fún ẹ. Wọ́n lè máa ṣe o, but gbogbo ẹni bá parọ́, ẹ̀yin tí àwọn òbí ẹ máa já ní ẹgbẹ́ méjì péré bí ilẹ̀ Ìgbò ṣe tó, MASSOB àti IPOB. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni nílẹ̀ Yorùbá. Ńṣe ni gbogbo wa pátápátá, oníkálukú ló ní ẹgbẹ́ tiẹ̀: Yorùbá Summit Forum, Yorùbá Agricultural Forum, Yorùbá this movement, Yorùbá Freedom Fighters, Yorùbá this and that, here and there. Ẹ dẹ̀ rò pé tá a bá pín, ẹ dẹ̀ rò pé division, ẹ dẹ̀ rò pé ó lè gbé wa débi kankan. Àwídà ìwé, ọ̀pọ̀lọpọ̀ yín pariwo Sunday pé kò mọ bọ́n ṣe ń kóyàn jọ, kò dáa, ẹ òun ló dájà lẹ̀. Ẹ pariwo ọmọdé yẹn mọ́. Nígbà tí gbogbo yín bá pínra yín, pínra yín, pínra yín, ó pínra ẹ, ó lọ, ó padà wá bá Sunday. Àwọn ilé ìyapa wọn lọ, wọn wá bá Sunday. Ọmọdé yẹn mọ́tẹ̀ sọ pé Yorùbá lòun dúró fún, kò sí tó kàn, kò bá àpínra ẹ, ó kù ẹnu tó bá ṣáà ti wá tó jẹ́ Yorùbá yẹn, you are welcome. Kí lọmọlọmọ ṣe fún yín? Ẹ blame ẹ, kì í mú blame rẹ, kí ló ṣe? Ẹ lọ ro àròjinlẹ̀. Tẹ́ ẹ bá ń continue ẹgbẹ́ eléyìí, ẹgbẹ́ ẹ̀tọ́ ọ̀hún, ẹ kò síbi tá à ń lọ, ó máa fa ìrìn àjò yẹn gùn ní. Reality ni mo sọ fún yín. Ẹ lọ pàwọ́rà pọ̀, kẹ́ ẹ jẹ́ kí mọ̀ kó ṣọ̀kan, kẹ́ ẹ wà lójú kan. Kẹ́ ẹ jẹ́ ká bára wa sọ ìdójú òtítọ́. A mọ̀ pé kò sí káwọn ọmọ ẹgbẹ́, kò sí ní ká má ṣègbè wá fara hàn. You cannot expect a project, a movement like this, kẹ́ wá expect pé kò ní sáwọn betrayer, kẹ́ rò pé kò ní sí àwọn spy. Kò possible. Wá wà, ìyẹn dájú. Tọ́lọ́run bá wá dìde nínú àánú ẹ̀ tó wá tú àṣírí wọn, ìyẹn jẹ́ bẹ́ẹ̀, ó wá naturally ní, kì í ṣe ti agbára yín, kì í ṣe mímọ̀ ṣe yín, but ó yàtọ̀ pọ́nbélé sí eléyìí tá à ń sọ. A gbọ́dọ̀ fi àyè lẹ̀ tó máa máa jẹ́ kí ìrìn àjò yẹn fà á, tá a máa fi fà á gùn. Tọ́ta bá máa wọ àárín wa, pínpín wa náà fi máa ráyè wọ àárín wa o. Ẹ jẹ́ ìsòótọ́ fún yín. Mo sọ nǹkan nígbà tí gbogbo wa wà lójú kan, tájọ ń ṣe tí ò sí pín, tí ò sí pínyà, kẹ́yìn ará diaspora tẹ́ ẹ̀ tí ìpín wa nípínkípín, kò síbi tá a bá ń lọ, ìbá ṣe army, ìbá ṣe ọlọ́pàá, ìbá ṣe civil defence, ìbá ṣe road safety, any security agency tá a bá pàdé lọ́nà, tó bá rí wa bá ń bọ̀ pé Yorùbá Nation lélẹ́yìí, wọ́n máa bẹ́rí fún wa ni. Wọ́n clear ọ̀nà fọmọ lọ́nà ní kọ́mọ lọ́nà kó lọ, torí orúkọ tá a gbé dání tá a fi bọ̀ yẹn, pẹ̀lú ìrí tí wọ́n rí wa yí pé adé papọ̀ ló ti di ìbẹ̀rù yẹn wà bẹ́ẹ̀. Wọ́n fún wa ní respect. Wọ́n sọ́mọ̀ tún sọ ní kò síbi tá a lọ káàkiri ilẹ̀ Yorùbá tí army tàbí sójà tàbí anybody, ọlọ́pàá, whatever, tó dá wa dúró lọ́nà tó ń question wa rí. Àfi ká bá máa dúró bá wọn ṣeré, ká tún fún wọn ní flag. This flag, á tún bá wọn ṣeré, á tún pín fún wọn, wọn á tún gbà dání. Mo ní evidence mi rẹpẹtẹ ní. Ṣùgbọ́n nígbà tẹ́ ti wọ àárín wa, tẹ́ ti pín gbogbo ẹ̀, eléyìí mú ẹgbẹ́ tiẹ̀, tọ̀ mú ẹgbẹ́ tiẹ̀, tìbí mú tiẹ̀, kálukú ń dákúkọ ẹ kọ́kọ́ ṣoṣo tàdé ẹ̀jọ́ wà lójú kan tó yẹ pé àjọ ń rìn papọ̀ ní tẹ́lẹ̀ tó fi yẹ wá, tẹ́rù wá ṣe ń ba àwọn ọ̀tá tí wọn ò lè attack, tí wọn ò lè fi wá ṣe kankan. Nígbà tẹ́ ti pín, ṣẹ́bọ̀n rẹ ti gbọ́ sí i, àwọn kan jáde, wọ́n arrest wọn, wọ́n á kó wọn, wọ́n á tì wọ́n mọ́nú cell. Nígbà tó rí yín pé kò sí tẹ́ ẹ tó. A ṣe rally l'Ondo State, rally tó ọmọdé yẹn mọ́ wá bá wa ṣe l'Ondo State. Ká tó ṣe rally yẹn, mo ti lọ ọ̀dọ̀ commissioner. Bàbá yẹn ti retire sí, mo lè sọ nípa ẹ̀, kọ́lọ́n kó lọ́ra ẹ̀mí ẹ̀. Ojúlówó ọmọ Yorùbá pọ́nbélé ni.
Àwọn wọ̀nyẹn fi ó fi mí lọ́kàn balẹ̀ yìí pé ìrètí tó dáa wà fún ìran Yorùbá. Ọ̀gá ọlọ́pàá tí mò ń sọ yìí, the commissioner of police then, ọmọ Ìbàdàn ló jẹ́. Ó ní àwọn tó bá wa sọ àṣẹ rally yẹn, 12 tá a fi ṣe rally, kò sí any attack so far from any police. Àwọn ọ̀tá wa dìde ogun, wọ́n dìde ogun, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tàn wá. Wọ́n pè wọ́n náà ti mú àwọn èèyàn wa kan, wọ́n ti arrest wọn, wọ́n ti dá wọn kúnlẹ̀. Inú wa bí àwọn èèyàn wa, wọ́n gbéra párárárárá. Ibo náà wà? Wọ́n ní roadblock. Ó di gbúrúrú ní roadblock. Wọ́n dé roadblock, wọn ò rí anything. Àti bí wọ́n sọ pé bí náà wà, ẹnìkan wá ní bóyá wọ́n tẹ̀ tí kó wọn lọ sí police headquarter. Ibo ni police tó súnmọ́ bí? Wọ́n ní area commander. Ó yá, ẹgbẹ́ra atún. Ó di wàràràrà wà. Ojú ẹsẹ̀ bó ti pé commissioner pé ọ̀gá wọn láwọn èèyàn yìí ti arrest inú àwọn ọmọ oníkòjọ́. Ó dẹ̀ pé DPO kan pé gbéra kó o máa lọ síbi tí wọ́n náà ti arrest àwọn èèyàn, lọ́wọ́ tó ṣẹlẹ̀, mo fẹ́ mọ tó ṣẹlẹ̀. Ó send signal sí gbogbo àwọn ọlọ́pàá tó wà ní sọ̀rọ̀ níṣẹ́ pé ibo náà ti múyàn. Àwọn ọmọ yẹn dẹ̀ fún ní pípa pé wọn ò arrest anybody sẹ́. Ó pàṣẹ as per òun ṣe ń gbé kudos fún bàbá mi yẹn. Ó give order, ó ní, "Ọmọlúkà, ẹ máa lọ sí area commander, ẹ lọ wo bẹ́ẹ̀." Ó dẹ̀ pé area commander gẹ́gẹ́ fúnra ẹ pé ṣí gbogbo cell fún wọn pátápátá kan wo bẹ́ẹ̀, tó bá ti rí èèyàn wọn bẹ̀, kẹ́ release wọn right now. Gbogbo àwọn èèyàn wá dẹ̀ ya wọnú cell yẹn lọ bá wọ́n ṣí gbogbo bẹ́ẹ̀ fún wa pátá, àárí èèyàn kan tó jẹ́ tiwa ń bẹ̀. We need to apologize to them. Ẹ má bínú, wrong information tán fún wa. A dẹ̀ kúrò ń bẹ̀, a padà. Nígbà tá a máa padà, àwọn èèyàn wa tún padà lọ sí roadblock. Nígbà tá a máa débẹ̀, ọkọ̀ ọmọ ọlọ́pàá tó wá bẹ̀, ó fẹ́ máa ṣakọ, ó di gbàgbó gbàgbó. Wọ́n lu ọlọ́pàá, wọ́n yìn lọ ọwọ́ ẹ̀, wọ́n kàn sẹ́yìn ọwọ́ ẹ̀, wọ́n yìn sẹ́yìn. Mo padà lọ bọ́gà ọlọ́pàá after tá a parí event. "Ọ̀gá, jẹ́ ká tọ́jú ẹni tán wùdó ní misunderstanding ló wáyé and it has been settled. Àwọn ti take care, àwọn dẹ̀ ti ṣètò bọ́n ṣe máa ṣe gbogbo ẹ̀. 10 kọ́bọ̀ kò gbà. Ẹ tiẹ̀ jẹ́ ká fẹ́ nìyẹn." Wọ́n ní rárá, kò sí tó jọ. Responsibility ọlọ́pàá ni, ọlọ́pàá ló rán níṣẹ́, àwọn dẹ̀ máa take care, so ẹ má wọlé, ẹ má lọ tí. Ìrí tí wọ́n rí wa ó wà lára nǹkan tí wọ́n fi lè jí anything, because wọ́n wò wá, wọ́n rí i pé àwọn eléyìí ní business. Ṣùgbọ́n gbà tó ti jẹ́ pé ti gbé yùn yùn, tẹ́ ti gbé machine saw, tẹ́ ti fi gé wa, tẹ́ ti pín tẹ́lẹ̀, wò pé kì í ṣe tèmi lọ́tọ̀, tọ̀hún wò pé kì í ṣe tiẹ̀ lọ́tọ̀. I was in my state. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò sọ pé tí mi bá síbẹ̀ pé kò sí kankan o. Rárá, mi ò sọ bẹ́ẹ̀ tèmi o. Kò sí mi níbì kan, ibì kan ò dùn, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Tó o bá kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jù ẹ́ lọ, Ọlọ́run á gbé wọn wá dìde, wọ́n á ṣe jù ẹ́ lọ. Àtọ́jọ́ tí Gbẹ́ngà Adébóyè ti kú, àwọn kó tó kú làwọn kan ti sọ pé kò sí sẹ́lòmíì mọ́ tó lè ṣe bí Adébóyè. Nígbà tí Adébóyè kú, àtàwọn àwọn tó ṣe bí Adébóyè, kódà tó tún pààyàn lẹ́yìn Adébóyè lọ, wọ́n wà o. Kò sírù mi, bàbá láìrọ́ ni. Ní state mi lẹ́nìkan ti dìde tó lọ ṣe rally ní state local government kan, ó ṣe rally yẹn, ọlọ́pàá wá lọ bá wọn bẹ̀. Wọ́n wá ní láti máa accuse mi pé, "Ọmọlúkà, ṣebí tó bá fẹ́ ṣe rally, ó máa ń sọ fún wa anything that has to do with Yorùbá nation. Kí ló dé tó ò jẹ́ ká gbọ́ eléyìí?" Ah, mo ní láti wá máa bẹ̀ wá, bàbá mi, ẹ má bínú, àwọn tó wá ṣe eléyìí, wọ́n kàn arrange ẹ̀, wọn ò jẹ́ kí n tètè gbọ́, ọkàn mi dẹ̀ ti fò ní. Mo ní láti máa persuade ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n. At the end of the day, wọ́n níbi tí wọ́n jẹ́ kán ṣe rally. Àwọn tó dẹ̀ arrange that very rally, wọ́n mọ̀ pé Ọmọlúkà wà lóńdó State. Ó láwọn tiẹ̀ tán jọ ṣe rally wọn, tán jọ ṣe Yorùbá nation. Ṣé dandan ni kẹ́ ẹ pín wa ni? Dandan ni kẹ́ ẹ dá ẹgbẹ́ lẹ̀ ni? Ẹ láròjinlẹ̀ náà. Èrè wo la fẹ́ jẹ lórí pé ká pín yẹ́lẹ yẹ̀lẹ́? Sẹ́yìn lérò yìí pé tẹ́ bá pín bẹ́ẹ̀ ṣe ń pín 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 lọ yìí, bí mo ìṣe ń sọ̀rọ̀, àwọn kan sì tún ní lọ́kàn pé a máa dá ẹgbẹ́ kan sílẹ̀, a tún máa dá ẹgbẹ́ míì sílẹ̀. Ẹ lérò pé tá a bá ń bá lọ bí eléyìí, ẹ lérò pé níbi tá à ń lọ ni? Kò síbi tẹ́ ẹ lọ, kò sí ibi tẹ́ ẹ lọ ni mo sọ fún yín, except Tẹ́ ẹ bá ready pé ká fi ìgbánú kan ṣọ̀já, ẹ jẹ́ ká fi àìready yín ní gbogbo àṣírí bó ṣe rí. Reality ni mo sọ. Ṣé ọ̀rọ̀ kù síkù, ọ̀rọ̀ kù síkù ní mi ní sọ gbogbo ẹ̀kọ́ máa sọ̀rọ̀ fún yín, ṣùgbọ́n mi ní sọ. Tí ìmọ̀ yín bá ṣọ̀kan, á ti rìn kọjá ibi tá a dé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Nígbà tó nípa ti pín yẹ́lẹyẹ̀lẹ lóríṣiríṣi, ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní dún kòkò mọ́ gbogbo wa, sójà bẹ̀rẹ̀ sí ní dún mọ̀húrú mọ̀húrú mọ́ wa. Ó di pé tá a bá rìn, àwa tó jẹ́ pé tá a bá rìn ní wa tẹ́lẹ̀, pẹ̀lú ìbẹ̀rù làwọn sójà fi máa ń kúrò lọ́nà. Mo rántí ọjọ́ kan tá a lọ sí rally, tá a dọ́dọ̀ àwọn sójà bíi eléyìí, àwọn sójà ti dá mọ́tò dúró, mọ́tò ti lọ, wọ́n dẹ̀ dá àdúrà wá dẹ̀ bọ́. Àwọn èèyàn kan gbé mọ́tò ní, sójà yẹn jáde, ó gbé ìbọn tó wà lọ́wọ́ ẹ̀, ó là mọ́ driver tó wà níwájú, ó là mọ́ lórí gbọ́dà. Báwọn boys wá ṣe bọ́ọ̀lẹ̀ pẹ̀lú ìbínú nìyẹn, gbàgbàgbàgbàgbà, gbígbígbígbí, gbàgbàgbà, kí ló dé? Ẹ ẹ like joke, like joke. Wọ́n wá bẹ̀rẹ̀ pé ta ló lead wọn. Ìkan nínú àwọn ọmọ sójà yẹn tó jẹ́ ọmọ Yorùbá, ó ti rí wa, ó ti mọ̀ pé àwọn eléyìí ní business. Wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé ta ló lead wọn, wá náwó wọn lọ́mọ lúkà pé ẹni tó dúró yẹn ni. Èmi dẹ̀ rọra dúró, mo fẹ́ yìí tí mọ́tò mò ń wù ní. Ọ̀gá sójà yẹn wá bá mi, ó ní kí n jọ kí n tẹ̀lé òkè wá lọ bá ọ̀gá àwọn sọ̀rọ̀ kán lè settle matter rẹ̀. Mo dẹ̀ lọ bá, mo ní à kì í fa wàhálà, you are on your duty, ìdí iṣẹ́ ẹ lẹ́wà, àdẹ̀bá yìí fa wàhálà, àwa ń lọ bì kan ní ìjà òmìnira tiwa làwa ń jà, ẹ̀ má dà wá dúró. Ó dẹ̀ láwọn olówó náà làwọn understand, and that is how we settle the case. Àwọn sójà yẹn kí immediately yẹn wọ́n clear ọ̀nà fún wa. Àwọn náà jọ rìn ní ọjọ́ tí mo sọ yìí, wọ́n á máa wo fídíò yìí, wọ́n á testify if I'm lying. They immediately tí mo ti bá wọn láti sọ̀rọ̀, wọ́n clear mọ́ ọ̀nà, mọ́tò lọ rẹ́rẹ́rẹ́rẹ́, wọ́n clear gbogbo mọ́tò kúrò lọ́nà fún àwọn nípa máa bá tiwa lọ. That is advantages tó wà nínú ìfìmọ̀ṣọ̀kan nìyẹn. Àwa jẹ́ pé ibi mọ́tò ẹyọ kan péré là ń gbé lọ lọ́jọ́ náà. Mọ́tò yẹn ga lè má rí gbà mọ́ títí ayérayé. Mọ́tò yẹn àní rí gbà mọ́. Bọ́jọ́ tí mo sọ yìí, mọ́tò bíi mẹ́fà àbí méje la kó dání tá à ń kó lọ, bọ́ọ̀sì mẹ́rin, káà méjì la wà lọ́nà pápápápápá tá à ń lọ, tí oníkálukú pẹ̀lú flag ẹ̀ tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ ti pín wá, àwa tó yẹ ká jẹ́ bíi 100 ká máa lọ bìkan tẹ́lẹ̀, tẹ́ ẹ ti pín wá sọ́nà bíi mẹ́rin márùn-ún, tá àwa ju 30, tá a ju 20 mọ́, ìyàtọ̀ wà nú ẹ̀, ìyàtọ̀ wà ńbẹ̀. Tó o bá tó àwọn àǹfààní, àwọn èrè tó wà nínú kárìpọ̀ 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 yìí, Yorùbá ní kárìn ká pọ̀, yíyẹ ló ń yẹni. Yorùbá pé kárìn ká pọ̀, yíyẹ ní fi yẹni. Ó ní àìrìnpọ̀ ìyà ló fi ń jọmọ ejò. Ó ní tí ọ̀ká bá síwájú, kí paramọ́lẹ̀ tẹ̀lé, kí sèbé máa wá bọ̀, kí òjòlá bàbá wọn kó máa wọ́ rúru bọ̀ lẹ́yìn. Kò sí ọdẹ tó bá pàdé wọn máa ferege ní pé yé wàhálà rèé. Nínú ìwé ògbójú, ìwé Igbó Olódùmarè, olówó ayé ó ní ìrìn àjò. Nígbà tó dé level kan, ó bọ́ sí ibi tí àwọn ejò ń gbé. Wọ́n fi ọ̀rọ̀ ejò yẹn tí bàbá yẹn kọ, wọ́n fi pàtàkì fún wa ní. Wọ́n fi pàtàkì fún wa, ó ní òwe náà fi pa. Ó dé ìlú àwọn ejò, àwọn ejò wá arrest àwọn ọlọ́dẹ, àwọn ọlọ́dẹ tó kò bọ́n dání, tí wọ́n gbàdá dání. Kí ló dé tí wọn ò lè pa àwọn ejò yẹn? According to ìwé ìtàn yẹn, ìwé ìtàn yẹn expatiate fún wa ní wípé àwọn ejò yẹn pọ̀ débi wípé ọlọ́dẹ ò lè fèsì wọn. Ìlú àwọn ejò, wọ́n wá sọ pé àwọn ejò yẹn wá arrest àwọn ọlọ́dẹ yẹn, wọ́n arrest olówó ayé àtàwọn èèyàn ẹ̀ tó kù. Ṣé wọ́n lọ́wọ́ ni? Ṣé wọ́n lẹ́sẹ̀ ni? Ṣé ejò lọ́wọ́ lẹ́sẹ̀ ni? Ṣùgbọ́n wọ́n sọ wípé wọ́n arrest àwọn èèyàn wọn. Nígbà tó dé arrest wọn, wọ́n wá kó wọn lọ, ó di iwájú ọba wọn gbẹgẹmù. Ọba wọn wá bínú, ó ní ẹ pa wọn fún mi jẹ, ẹ lọ pa kan fún mi, ètò tó bá yọkù bọ̀m̀bọ̀ nínú ẹ lọ bá mi pa kí n rí fi ṣe oúnjẹ nírọ̀lẹ́ yìí. Ọba wọn náà ń pè ní Òjò Láì Bínú. Ó ní ẹ káàbọ̀ sí ààfin Òjò Láì Bínú, ẹni tí í ṣe olórí ejò ayé gbogbo.
Wọ́n fi sọ òwe fún wa ní wípé ìrìn pọ̀ kì í jọmọ ejò níyà, torí pé àwọn ejò yẹn, ìlú wọn náà wà, wọ́n jọ rìn papọ̀ náà fi ní agbára lórí àwọn ọlọ́dẹ yẹn. Tó bá yẹ kọ́ká nìkan ló dárìn, ẹrù kò fẹ́ dá ọlọ́dẹ yẹn mú ni, tàbí òjò lábínú tó jẹ́ bàbá ńlá bàbá wọn tó jọba wọn, tó bá jẹ́ òun nìkan ló rìn, ẹrù fáwọn ọlọ́dẹ yẹn ò ní bò wọn ò ní pásọnù ni. Àìrìnpọ̀ a máa jọmọ ejò níyà, kì í sọmọ ejò a máa jọ bá ejò níyà. Kò sígbà tí n bá ronú lọbẹ̀, pínpín tá a pín yẹ́lẹ́yẹ́lẹ́ yẹ́lẹ́yẹ́lẹ́ nílẹ̀ Yorùbá, ó máa ń bọkàn mi jẹ́ ni. Màá wá bẹ̀rẹ̀ sí ní think otherwise pé sáà lè rí Yorùbá nation nígbà bọ̀rọ̀ bí. Tẹ́ bá tiẹ̀ wá fẹ́ lọ, bóyá you want to negotiate with some countries, wọ́n kàn máa mú yín ṣeré ní. Bóyá ẹgbẹ́ Yorùbá Media Forum, àwọn dìde, wọ́n gbéra lọ sí country kan, wọ́n lọ negotiate pé a fẹ́ gbòmìnira o, ẹ wá tì wá lẹ́yìn, ẹ ràn wá lọ́wọ́ o. Àwọn wọ̀nyẹn dẹ̀ sọ pé àwọn ti gbọ́. Ẹgbẹ́ mi tún dìde nínú Yorùbá Nation, ó tún gbàbẹ̀ lọ, àwa náà tún fẹ́ negotiate. Kì í ṣe pé ìtorí pé nìyí ti lọ làwọn fi lọ o, nítorí pé àwọn náà rìn àwọn country, àwọn náà wá gbéra, wọn wá lọ sí the same country. Àwọn èèyàn yìí kan ti wá bí, how come? Á di pé ó di kìíní, ó di kejì, ó di kẹta, wọ́n wá máa fojú oníyẹ̀yẹ́ wò yìí. Why can't you go and unite? Ẹ̀ẹ́dá láròjinlẹ̀ Yorùbá, ẹ̀ẹ́dá ro àròjinlẹ̀ Yorùbá. Eléyìí bani lọ́kàn jẹ́, ẹ má jà tọ́ra wa jẹ́. With this we are going nowhere. Mo dẹ̀ fẹ́ sọ nǹkan kan. Èmi kan máa ń ṣe àṣìṣe yẹn sometimes, but ẹja yé búra wa mọ́. Ẹ tó bá jẹ́ ní ilẹ̀ nìkan decide pé òun ò ṣe Yorùbá nation mọ́, òun lọ. Ọlọ́run ló mọ ìdí tó fi lọ. Ẹja fi wọ́n lẹ̀. Ẹja fi wọ́n lẹ̀ kó máa bá tiwọn lọ. Ṣùgbọ́n kíní kan dá mi lójú bí ọṣẹ, ó lè jọmọ Yorùbá kó o dalẹ̀ Yorùbá nínú ìrìn àjò yìí, ó lè lọ scot free, wá jẹ ìyá ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ Yorùbá ni ẹ́, ó bá wa rìn ìrìn àjò yìí, ó jẹ́ ó mú, ó wá ló fẹ́ dalẹ̀ ìran ọmọ Yorùbá lọ́nà kan tàbí kejì, ó gbìrìgbìrìgbìrìgbìrì, wá jẹ ìyá ẹ lẹ́kùnrẹ́rẹ́. Èèyàn èké yìí dalẹ̀ kó dalẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ wà lókè òkun, tẹ́ wà ní diaspora, ẹ pín program ẹ̀yin YouTube mi ò rọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ lọ jòkó kẹ́ ro àròjinlẹ̀. Mo sọ eléyìí fún yín, 98% ẹgbẹ́ tó ń jà fún Yorùbá Nation lẹ́nu, bọ́n ṣe pọ̀ tó níta, àwọn tó dá ẹgbẹ́ wọ̀nyẹn sílẹ̀, òkè òkun ni gbogbo wọn wà. Oore wo lẹ fi ṣe ọmọ Yorùbá? Mo bí yín ni. Oore wo lẹ fi ń ṣe ọmọ Yorùbá nípa gbogbo tẹ́ ń dáhùn sílẹ̀ tẹ́ ń ṣe wọ̀nyí? Ó ti fa ìrẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jà fún Yorùbá Nation yìí tó pinnu pé mo fẹ́ jà gan. Ó ti fa ìrẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀lọpọ̀. Ìkan pè mí, bàbá kan pè mí lẹ́ni láti ìlànà bàbá mi yẹn, ó pè ó lọ́mọ lúkà, ẹni tó recommend fún wa pé kó máa bá wa ṣe nǹkan báyìí báyìí, ó mà ti yọra ẹ̀ nínú group, olóhùn ṣe Yorùbá mọ́, ó yọra ẹ̀. Ẹ̀ jẹ́ ń béèrè. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé bí gbogbo ẹ̀kẹ́ ṣe wá rí ráúráú tó gbogbo ẹ̀kẹ́ ẹ̀ ó kàn sún wa. Mi ti má sọ̀rọ̀ pínpín, mi ò sọ̀rọ̀ pínpín tí Onítìrí wá pín wa o, ó yàtọ̀ pọ̀, ìyàtọ̀ wà nú ẹ̀ sí eléyìí tẹ̀mí sọ o. Onítìrí kò bá ọ̀rọ̀ Yorùbá Nation wá o, ìtanràn wá sí ọ̀tọ̀ ni. Ẹ̀yin tẹ́ gbàgbọ́ pé Yorùbá Nation lónítìrí wá ṣe, ẹ̀yin gangan lẹ mo rí bí bàbá ọ̀bọ. Orin brọ́dà wa kan ni: ìwọ nìkan kọ́ ló gbọ́n, ìwọ nìkan kọ́ ló yé, tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ìwọ ni bàbá ọ̀bọ. Ìwọ tó gbàgbọ́ pé ìrìn àjò Yorùbá Nation lónítìrí rìn wá, ó tanra ẹ jẹ ni o. Bàbá ọ̀bọ ni ẹ tàbí ìyá ọ̀bọ, ọ̀bọ lákìtò. Ẹ má jẹ́ ká túnra wa.
Shento, I want to talk with you. Shento. Okay. Let me, you know, see the speaker. I don't think people will be able to hear you, but let me try. Let me try Shento. Okay. So ẹ wá jẹ́ ká ní àròjinlẹ̀, ká mọ ibi tá a lọ. Ṣẹ́ńtọ́, ẹ fẹ́ dá sọ̀rọ̀, ó yá, ẹgbọ́n sókè. À ń gbọ́ yín o. Ẹ ṣé, mo ṣe, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú ètò náà.
Ẹ ṣeun.
Ẹ ọ̀rọ̀ yẹn ni mo ní àwọn èèyàn máa nídìí àlàyé dáadáa lórí ẹ̀ ni tó bá dàbí pé àbí bóyá nítorí pé wọ́n jẹ́ ẹ wọ́n dá pàtì lọ́hùn ni àwọn nǹkan yẹn tó bóyá torí ẹ̀ láti àgbèsè.
Àlàyé bíi ti báwo? Kò yé mi.
Ẹ nípa tí nǹkan tẹ́ ẹni tẹ́ ti sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àwọn kan wà tó ṣe wọn ò fẹ́ sí sọ nǹkan ọ̀dẹ̀ fẹ́ sì sí ibi wọ́n rò pé nígbà tí wọ́n pé àwọn méjèèjì náà wọ́n ń pèpè fún nǹkan kan náà. So wọ́n á tún bá wò pé ṣé kò jẹ́ pé báyà àǹdọ́gbọ́n play ìṣèlú láàárín yẹn. So ni mo fi ń wò pé at least àwọn àlàyé yẹn kó lè fi àtàkì àwọn èèyàn sórí àwọn Bíbélì kan wà níbi táwọn náà sọ̀rọ̀ yẹn náà wá ní kí n try láti wọlé pé kí n tún lè mú àkíyèsí ẹ̀ wá.
But honestly speaking, nǹkan tẹ́ ní kí n ṣàlàyé yẹn kò tí ì yé mi tó. Kí ni nǹkan tẹ́ ẹ sọ pé kí n ṣe àlàyé lórí ẹ̀ gangan? Kò yé mi.
Ẹ nípa pé màmá yẹn ò ní àníyàn ẹ lórí ti òmìnira yẹn, pé wọ́n láníyàn pé nǹkan mi ni wọ́n bá wá.
Ok, ṣé ọ̀rọ̀ Onítìrí lẹ̀ ń béèrè?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Brother mi, ṣé Nàìjíríà lẹ wà àbókè òkun?
Ẹ kò ń ṣòkè òkun bẹ́ẹ̀ náà, wọ́n within Africa náà ni.
Oh, good. Well, mi ò ní fẹ́ fàágùn rẹpẹtẹ, but èmi sọ fún yín pé Onítìrí ò bá ọ̀rọ̀ Yorùbá Nation wá. Ó wá sínú Yorùbá láti dàbẹ̀rú ni. Ẹ wá jẹ́ kí n yán àwọn nǹkan kan fún yín, point bíi mẹ́ta mẹ́rin tí mo fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀ fún yín pé Yorùbá kọ́ ni Onítìrí wá ṣe. Number one, tó bá yẹ pé lóòótọ́ ó nífẹ̀ẹ́ Yorùbá, ó bá ọ̀rọ̀ Yorùbá Nation wá, kò ní gbà kí gbogbo wa dojú ìjà kọra wa. That is number one. Ẹ̀yin fúnra ara yín rí o, ẹ mọ gbogbo bó ṣe ń lọ o. Kò sí gbogbo àwọn tó ṣe Yorùbá Nation, gbogbo wọn tó ti ríra wọn jó tán, ríra wọn yọ̀ tẹ́lẹ̀, gbogbo wọn ló ti dojú ìjà kọra wọn tán, dọ̀ ara wọn lẹ́nu. Tó o bá nífẹ̀ẹ́ Yorùbá lótìtọ́ àtòdodo tó wà, bí Yorùbá ṣe máa bí ìmọ̀ ṣọ̀kan ni wàá wá. Onítìrí ò wá, number one. Number two, ẹni tó bá pera àwọn láṣíwájú tó bá lọ ń ṣe ìṣe ẹni tó rọ́kọ́ tuntun tó sọ àlòkù sọnù, irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn kò fẹ́ ìlọsíwájú àwọn ènìyàn ẹ̀. A máa ní ọ̀tá kún ọ̀tá. Tí aṣíwájú, ẹ ń gbọ́ mi dáadáa o, tí aṣíwájú bá ti lọ ní ọ̀tá pọ̀ jù láàárín ìlú, ìlú yẹn ò lè gbòòrò, kò lè tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàláì wàláì ẹ̀kúrọ́.
Onítìrí, gbogbo àwọn bó ṣe dé, gbogbo àwọn tó bá ṣiṣẹ́, gbogbo wọn ló ń dànù. Tó bá ti bẹ́lẹ̀ ṣiṣẹ́ tó ti achieve nǹkan tó fẹ́ achieve lọ́dọ̀ ẹ̀, á dà wọ́n nù, ó pa wọ́n tì. Tó bá ti bẹ́ẹ̀ ní iṣẹ́ tó tún ti achieve tó fẹ́ lò lọ́dọ̀ ẹ̀, á dà wọ́n nù, á pa wọ́n tì. Wọ́n pọ̀ tí bá ní kí n máa mẹ́sẹ̀ fún yín. Èmi ló kọ́kọ́ pè nígbà tó fẹ́ yọ Yorùbá nìyẹn, ó dà mí nù náà. Kò kúkú kì í ṣe pé ó dùn èmi, but mo fi ọ̀rọ̀ ló gbé ọ̀rọ̀ wá tí mo fi ṣe àlàyé. Ó dà mí nù. Ó lọ ọ̀dọ̀ bàbá Akíntóyè, ó dà wọ́n nù. Ó lọ ọ̀dọ̀ Gani Alágbàlá, ó dà wọ́n nù. Ó lọ ọ̀dọ̀ Yorùbá World Congress, ó dà wọ́n nù. Ó lọ ọ̀dọ̀ bàbá Ògúnríbidó, ó dà wọ́n nù. Ó padà sọ́dọ̀ Ṣóyẹ kórí bẹ́ẹ̀, ó lò ó, dànù. Ẹ tó bá já síwájú kì í ṣe irú ẹ̀. Point kejì ni mo fún yín yẹn o. Point kẹta, aṣíwájú ò kì í gégùn fáwọn tó bá fẹ́ sọ lórí fún. Kò sí aṣíwájú tó máa ń ṣerú ẹ̀. Àwọn èèyàn fẹ́ pè wọlé, mò ń bọ̀.
0818.
Kò sí aṣíwájú tó máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀. Ó yá, ẹgbẹ́ òsókè.
Ẹ tó sà.
Bàbá mi.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Èèyàn fẹ́ pè wọlé. À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Mò ń bọ̀. Okay. Ẹ̀yin tí a bá fẹ́ pè, ẹ lè pè 07046. Ẹ jẹ́ pín ní nọ́mbà yẹn fún ìṣẹ́jú fẹ́lẹ́ńjá tó kù: 07046092484. Ó yá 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 yá, ẹ bá fẹ́ pè wá, ẹ pè 07046092484. Ẹ pè kẹjẹ ká gba ìpè yín, ẹyọ kan tàbí méjì, ká lè tẹ̀síwájú.
0 7 0 5.
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣeun o.
Ẹ jọ̀ọ́, ẹ kọ orin kan nínú ṣóò yín tẹ ṣe láti ọ̀sọ̀ọ̀sọ̀ tẹ ní bí Yorùbá bí àwọn ìjọba gba ìjọba lọ́wọ́ wa, ètò àgbàdo òkè sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ẹ rántí orin yẹn.
Bàbá wa Daniel Arẹ́gbẹ́ṣọlá ló kọ.
Ìjọba yìí lẹ́kọ́ lórí ṣóò yín.
Bàbá wa Daniel Arẹ́gbẹ́ṣọlá ló kọ lórí, èmi ń lò ó ni. Ẹni tó kọ ni mo ń sọ fún yín yẹn. Kí lẹ fẹ́ ká ṣe sí?
Ẹni fẹ́ kẹ́ ṣe, mo fẹ́ kẹ́ ṣe kéṣe jẹ jáde.
Ó wà níta, màá send ẹ̀ sí yín. Ọlá màá wá jáde, tí bá ti wá rí, màá fún yín.
Ẹ jọ, ó dà, mo ti gbọ́ sà.
Ẹ ṣeun.
Wọ́n tún fún yín pé o.
Ó dáa sà.
Ó dàbọ̀.
07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ní kọ́mọ́nkébé, láàrin ìṣẹ́jú bíi méjì mẹ́ta, ká gba ìpè. 07046092484. Ó yá, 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 ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ fún wa ń gift, ẹ fún wa ń rose o. God will continue to bless you o. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ fún wa ń rose o. Ẹ bá wa tó o. Ẹ jó mọ́ ọ lọ. Anyway, Ọlátúnjí Unique, God will bless you. Ó tọ́jọ́ bíi mẹ́ta o. Ẹ ṣé, mo dúpẹ́ o, bàbá mi. Ah, God bless you, màmí. Láti round up ọ̀rọ̀ mi, ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, search your mind. Ṣé lòtítọ́ àtòdodo ni mo fẹ́ràn ọmọ Yorùbá? Ṣé òótọ́ àtòdodo ni mo fẹ́ràn ìran mi? Béèrè lọ́wọ́ ara ẹ. Tó bá wá jẹ́ pé òtítọ́ àtòdodo ló fẹ́ràn ìran yẹn, má dáwọ́lé nǹkan tó máa fa ìfàsẹ́yìn bá ìrìn àjò òmìnira yìí. In tó mọmú láyà wa, ẹ jẹ́ ká gbé gbọ́. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ jẹ́ ká ṣe rally, ká sọ pé à support ogun ní Nìjẹ́. Kí ló kàn wá pẹ̀lú ogun Nìjẹ́? Yorùbá máa ń pòwe kan ní téyín ọmọ ẹran ò bá bàjẹ́, eyín ọmọ ọdẹ ò lè dùn.
0 0 6 7.
Ẹgbẹ́ òsókè, ká gbọ́ yín, bá mi.
Hello.
Ee, màmá mi.
Ee, ọmọ Lùkà lẹ́ẹ̀kọ́ mi.
Ẹ ṣeun, mọ́mì mi.
Káàárọ̀ mọ̀ ẹ̀dá o, àti Amẹ́ríkà mo ti ń pè ẹ́, mọ̀ ẹ̀dá.
Ẹ ṣé mọ́mì.
Á dáa fún ọ.
Ẹ ṣé mà, mo dúpẹ́ o.
Ojú òní tiẹ̀, okú iṣẹ́, okú iṣẹ́ Olúwa, iṣẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run ló gbé lé yín lọ́wọ́.
Ẹ ṣé. Ẹ ṣé mọ́mì, mo dúpẹ́ mà.
Ojú òdẹ̀ yìí tí kò ní tì yín nílẹ̀ lórúkọ Jésù, ẹ̀dẹ̀ ní tẹ̀síwé lórí.
Àmín, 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 àtẹ̀yìn náà.
Á dáa fún ọkọ mi.
Àmín. Ẹ ṣé mọ́mì.
Ìjọ ọkọ mi á dáa fún ọ, gbogbo tó ń ṣe là ń rí níbí ìwọ̀nyí, gbogbo ẹ̀ là ń rí o.
Ẹ ṣé mà. Ẹ ṣé. Ẹ ṣé mọ́mì. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ojú yín là ń wò ó, ojú yín là ń wò lọ́lá.
Ẹ ṣé.
Ọlọ́run alààyè yìí tó rán yín níṣẹ́. Tó àwọn ogun nítorí àmọ̀pọ̀ Ọlọ́run ló kọ́ṣẹ́ lé yín lọ́wọ́. Ẹ̀jọ̀ ọkọ̀ máa dáa fún ẹ, túbọ̀ múra o.
Àmín, ẹ ṣé mọ́mì.
Ṣé rí iṣẹ́ rí ogun tí bàbá lọ fà léra ẹ̀ lórí, ara ẹ̀ ló dẹ̀ máa fà lé lórí. Ẹ wo àwọn ológun wọ̀nyẹn bọ́n ṣe dá wọn dùbúlẹ̀ báyìí nísìnyí ní Ukraine àbí ní kinní náà ọ̀hún. Ọlọ́run kó ṣàánú wa jọ ọkọ̀ máa dá fọ́ ẹ kọ́kọ́ ní mo tẹ̀ fẹ́ sọ fọ́. Mo fẹ́ rán ẹ sí daddy wa nítorí bàbá Bàbá tí wọ́n ti pè é Sunday ọmọ Adéyẹmọ, ọmọ bàbá Adéyẹmọ ẹ̀, alias Sunday Ọkọ mi.
Ìgbòho.
Bá bàbá yìí bá mi bẹ̀, bá mi ránṣẹ́ sí i, torí mi ò bá tiẹ̀ mọ fóònù nọ́mbà ẹ̀ gan kò ní í gbé torí èrò pọ̀ fọmọkùnrin yẹn. Ẹ bá mi sọ fún kó jọ ó, kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kò sẹ́ni tó mọ́, kò sẹ́ni tó pé o. Kó jọ, kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kó bẹ̀bẹ̀ fún àánú. Ọlọ́run kó ṣíjú àánú wò ó, nítorí pé wọ́n ní àtìmọ́lé òkùnkùn náà kì í mọ́ tán gbé katapílà bí kan ẹ̀rìn kìíní tán gbé bí mọ́ bẹ̀. Wọ́n ní kó bẹ̀bẹ̀ fún àánú, kó bẹ̀bẹ̀ fún àánú, Ọlọ́run kó ṣàánú fún.
Ẹ̀yin mummy mi, ẹ̀yin abiyamọ náà lẹ́ẹ̀mọ́ gbàdúrà fún mi.
Ìjà
Ìjà gbogbo wa ló ń jà, mummy. Ẹ̀yin abiyamọ, ẹ má dáwọ́ àdúrà dúró.
Àtìmọ́lé á ti fún jáde láyà àtàlàáfíà.
Àmín. Àmín, àmín. Ẹ ṣé.
Bóyá ọ̀rọ̀ yìí wọ́n á kó dànù.
Ẹ rárá, kò sí wàhálà. Àwọn náà ń gbọ́ wa bẹ́ẹ̀ yẹn, wọ́n ń gbọ́ wa. Ẹ ṣé, wọ́n ń gbọ́ wa báyìí. Ẹ ṣé, mummy mi, ẹ ṣeun. Ẹ ṣé gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Láti round up ọ̀rọ̀ mi, ẹ̀bẹ̀ lèmi kàn fẹ́ bẹ̀ wá. Ẹ jẹ́ ká fi ìmọ̀ wa ṣọ̀kan. Ẹ jẹ́ kí gbogbo wa ká padà sílé. Ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan. Ẹ jẹ́ kọ́rọ̀ wa yẹra. Ẹ jẹ́ gbà fúnra wa. Tá a bá ti kọ̀ tá a gbà fúnra wa, kò síbi tá a lọ. We only wasting our time. My brother Olówóyọ Felix, ẹ ṣé, mo dúpẹ́, mo rọ́wọ́ yín. Thank you, my leader. Ẹ já gbà fúnra wa, kí tọ̀hún gbà fún tibí, kí tibí gbà fún tọ̀hún, kẹ́ jọjọ kí a jọ fi ìmọ̀ wa ṣe ọ̀kan pé ibi báyìí là ń lọ. Ètò dẹ̀ ń fa tá a ṣe ń gbà fúnra wa ní àìní ìpamọ́ra fúnra wa, tó yìnbọn pè ní endurance, tolerance.
0 9 3 1 1 2.
Kò sí àtolerate ara wa, problem ni. Ẹ̀lọ́ ẹgbẹ́ òsókè, last caller.
Hello, Ẹ ṣe ọ̀rọ̀ mi lọ.
Ẹ ṣé o.
Kí lẹ ń sọ ní ìgbọ́ nǹkan fẹ́ sọ dáadáa lẹ́ẹ̀kan yẹn?
Mo ní ẹ̀yin náà, abiyamọ ni yín, ẹ̀yin náà ní kẹ́ máa túbọ̀ bá wa gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni ọmọ Adéyẹmọ ti gbọ́, Ìgbòho ti gbọ́. Ẹ̀yin náà ẹ máa fi abiyamọ kẹ́ máa bá wa gbàdúrà fún. Ìjà gbogbo wa ló ń jà, kì í ṣe tara ẹnìkan. Òun ni mò ń sọ fún yín. Ẹ ṣé, mummy, ẹ ṣé, ẹ ṣé.
À ń gbà Ọlọ́run wa o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo bí ẹni tí Ọlọ́run rán yẹn bó ṣe sọ lórí kìíní tá a gbọ́, àtìgbà yẹn láti pèsè àdúrà. À ń gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan àti àtìgbà kan dákẹ́ àdúrà.
Ẹ ṣé, ẹ ṣé. That's good.
Lórí ọ̀rọ̀ ọmọkùnrin yẹn, àtìgbà kan dákẹ́ àdúrà torí ìjà wa ló ń pè.
Ẹ ṣé.
Iṣẹ́ wa lọ ní iṣẹ́ tọ́lọ̀ ń tó lé lọ́wọ́ torí ti wa ni.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀ mọ rírì rẹ̀. À ń gbà aládùúrà o, Ọlọ́run dẹ̀ ń kọ́ gan.
Ẹ ṣé.
Ọlọ́run gbàdúrà o.
Ẹ ṣé, mummy.
Ṣùgbọ́n torí tọ́lọ́run ò bá gbàdúrà, àṣírí gbogbo wọ̀nyí tó ń tù wọ̀nyẹn náà kò
Kò ní tú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ yìí ó jẹ́ tọ́lọ́run lọ́wọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run lọ́wọ́ sí ni. Ẹgbẹ́ gbogbo oríṣiríṣi àṣírí wọ̀nyí tó ń tú gbogbo, ṣé mímọ̀ ṣe ènìyàn ni? Nítorí náà bá ti rán lọ́wọ́ sí ni. Ọwọ́ náà bó ṣe fún ọkùnrin náà tóun náà kọ gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ yẹn. Pé nǹkan tó ní ká ṣe, ká kọ́níkálukú wa ká bẹ̀bẹ̀ fún àánú. Ọlọ́run kó yọ́nú sí o, kó yọ́nú sí Sunday Igboho, kọ́lọ́run kó yọ́nú sí. Ọlọ́run kó bá wa yọ́nú sí, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́ o. Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀ o.
Ẹ ṣé, mummy.
Náà lẹ̀ṣẹ̀ ń torí ẹ̀.
Ẹ ṣé. Ah, ó ti kọ́. Ẹ ṣé, mummy mi, mo dúpẹ́ o. Bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, bó ṣe rí lẹ ti gbọ́ yẹn o. Ọmọlúkà ní orúkọ tèmi jẹ́, orúkọ mi ò tí ì yí padà. Ọmọ wọn ní Ọ̀kà Àkókó, ọmọ àṣàkókò yìgbòyìgbò, ọmọ ọlọ́kà àfòkúta rẹ̀ bìbìbì gbógun jà, kò pé méjì, Ọmọlúkà náà ni. Ẹ kú ojú lọ́nà record mi tuntun, Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Gbogbo yín pátá lẹ máa bá mi launch ẹ. Ẹ tí ì mọ̀. Lẹ́yìn kan bá gbọ́, you will be forced pé I want to do, mo fẹ́ launch ẹ, mo fẹ́, mo èmi kan fẹ́ lọ. Ah, thank you, God bless you all. Ronú Yorùbá first, think Yorùbá first. Àwọn ọmọ Amẹ́ríkà bá máa sọ ní "Think America first." Ìwọ náà, think Yorùbá first. Kò sí ẹ̀ṣẹ̀ nínú ẹ̀. Nínú Bíbélì, kì í ṣe ẹ̀ṣẹ̀. Mo ka Bíbélì náà, àwa àkànṣe pásítọ̀ ni, àwa kà débì kan. Ìdẹ́mi mọ̀ nípa Bíbélì ni pé téèyàn bá jà fún rẹ̀, inú Ọlọ́run á máa dùn sírú ẹ̀dá bẹ́ẹ̀. Mo ti sọ fún yín rí nínú program.
So think Yorùbá first. Ó yá, kọ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Write it now. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ, mò ń bọ̀, ẹ gbọ́ jingle lẹ́ẹ̀kan.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà á o.
Ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kò ní ju báyìí lọ lẹ́ni o. Ẹ̀yin tí ẹ bá fẹ́ contact mi, bóyá ẹ ní àwọn kankan tàbí méjì tẹ́ fẹ́ bọ́mọ Lúkà sọ, nọ́mbà tí mo pin sójú fọ́nrán yẹn, òun ni kẹ́ ẹ pè mí sí: +2347046092484. Lẹ́ẹ̀kan sí, 070 fún ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà bí, 46092484. Nọ́mbà tẹ́ máa pọ̀ Ọmọlúkà sí nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bọ́ Ọmọlúkà sọ̀rọ̀, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ ṣé o.